Ayé kò sọ́ba bí rẹ. Mo yin ọba ògo, ológo jùlọ, kò sẹ́ni bí rẹ. Mebí ìwọ lọba lánàá, ìwọ lọba lónìí, ìwọ lọba títí ayé àìnípẹ̀kun. Àwọn Íbò á pè ọ́ ní Chineke, Haúsá á pè ọ́ ní Ubangiji, Yorùbá á pè ọ́ lólùgbàlà. Ọlọ́run tó lọ kọrin kése, mebí ìwọ ni bàbá mi tó ò ní subscription kó tó mọ ohun tí ń ṣẹlẹ̀ nílé ayé. Aráyé arọ́run, arọ́run aráyé níbi gbogbo, gbanigbani ńlá. Ìwọ lọba tó ò ní di Gucci tàbí Ferrari kó tó wọ designer. Gbogbo ọpẹ́ ló fi ṣadé, gbogbo ìyìn ló fi ṣẹ̀yẹ. Jìgbìnjìgbìn ìlẹ̀kẹ̀, ológo dídán, ẹlẹ́wà mímọ́, ológo jùlọ, gbogbo ara kìkì wúrà. Ọlọ́run tí jẹ́ èmi ni mo sì ṣe bẹ̀rù. Mo ní mo yìn ọ́ lógo, mo wárí fún ọ nítorí kò sọ́ba bí rẹ, Ọlọ́run tèmi. Mo ní ká máa yin Ọlọ́run ọba mi ọba òkè lógo, ẹ̀ náà ló dáa lójoojúmọ́. Kí tí wọ́n máa fi eléyìí kí n máa fi kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín ẹ̀ tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí níbi táwa wà tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀olúwa ṣeun ńlá fún mi aláṣàkẹ́ tiyín gangan tí ó ṣe what tí ò kọ́ mọ́. Láti mọ̀ pé tí bá ti dé báyìí mi àti àwọn gbajúgbajà náà lájọ máa ń dé. Ṣé wọ́n rí gbajúgbajà tèmi tá a jọ máa sọ̀rọ̀ lẹ́nu arẹwà ni wọ́n, wọ́n beautiful. Tí a bá ti rí ojú wọn gan máa mọ̀. Ṣùgbọ́n kó tó wá di pé mo máa mú ojú wọn wá fún yín, àsìkò tó tá a máa ṣíra wa létí ìwọ̀nba kínkín lénìí. Kí ni ọ̀rọ̀ mọ̀ràn tá a fẹ́ fi ṣíra wa létí lénìí? Ó mọ̀ pé àkórí ẹ̀ ní tọ́jú ìwà rẹ̀. Àbí kì í sọ wípé ìwà rẹ̀ náà ṣe kókó. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà níbi tí a bá ti bára wa, a máa ń tètè fi orí ọ̀rọ̀ tì síbì kan pé lágbájá ni ò dáa, tàmẹ̀dùn ni ò dáa. A máa ń tètè jump into conclusion báwọn olóyìnbo ṣe sọ. Ìwọ ńkọ́, ṣé o ti yẹra rẹ wò ná? Ṣé ìwọ fúnra rẹ dáa? Ṣé ìwà rẹ dáa? Ó pé ọ̀rẹ́ mi ní lágbájá lánàá. Nígbà orí pé ó ti ń dáa fún mi lénìí ló yẹra fún mi. Kí ló ṣe fún un tó fi di pé ó yẹra fún ọ? Kí ni nǹkan tó o ṣe fún ọ̀rẹ́ rẹ àná? Tẹ́ ẹ jọ ń jẹ nígbà tí ò sí, tẹ́ ẹ jọ ń mu nígbà tí ò sí, tẹ́ ẹ jọ ń kópa nígbà tí ò sẹ́nì kankan. Ṣé ìgbà tó wá ń dáa fún ọ ló wá yẹra fún ọ? Ìwọ fúnra rẹ yẹra rẹ wò. Ṣé kì í ṣèwọ ló yẹra fún un nígbà tó bẹ̀rẹ̀ sí ní dáa fún ọ? Yẹ ìwà rẹ wò. Gbogbo atótónu tí mò ń ṣe lóòrò èní rèé. Ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń sáré rí, bóyá kí n sọ pé ògo kínkín tàbí ọrọ̀ kínkín tá a sì ti máa ń sáré gbàgbé àná. A wá bẹ̀rẹ̀ sí ní gan ara wa nítorí pé èèyàn ò ní lè gan Ọlọ́run. Ó bẹ̀rẹ̀ sí ní gan ara rẹ pé ẹ kò fẹ́ kí n tóun ló ṣe yẹra fún mi. Bẹ́ẹ̀ sì rèé, o ti wùwà burú sí i. Ó wàá máa pé wọn ò lè dẹ lọ́hùn. Ọlọ́run jẹ wọ́n. Ọlọ́run dàbí èèyàn. Ah! Sórí ìwà tó wù fún lámọyín tó fi yẹra fún ọ, ó dá mi lójú pé ó tún wù fún làkàṣègbè, òun gan ó tún yẹra fún ọ. Tó o bá tún wù fún làkàṣègbè, ó tún wù fún tàmẹ̀dò. Níbo bá pẹ́ tó o ti ń ṣe é, ojú aláṣejù rẹ ó wá jà. Èmi tí ẹ fẹ́ràn àwọn èèyàn, mo fẹ́ràn wọn àgàgà lórí ẹ̀rọ ayélujára.
Àwọn kì í béèrè pé kí ló ṣẹlẹ̀. Àwọn kan bá ọ bọ́ sí ni bí wọ́n bá ti tú báyìí pé, "Ah! Wọ́n ti lé mi lọ o, wọ́n ò fún mi lóúnjẹ mọ́ o, wọ́n fẹ́ dọlọ́run ni o." Mo ti ẹ̀ fẹ́ràn wọn. Àwọn náà wọ́n tètè mọ bọ́ sọ pé, "Àáà, má jẹ́ ká dọlọ́run, má worry, Ọlọ́run wà fún ọ." Ọlọ́run wà fún ọ lóòótọ́. Ṣùgbọ́n ó di dandan kó o kọ́kọ́ tọ́jú ìwà rẹ ná. Ó di dandan kó o yẹ ara rẹ wò. Àwọn ọ̀nà wo lèmi náà gbà tí mo fi kùnà? Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. Ó ṣe é ṣe kó o mọ̀ ṣe ń sìn, kó mọ̀ yọ̀ lọ. Bó bá pẹ́, bó bá yá, àtúbọ̀tán ó béèrè. Ohun tí ń bi ni ó bí ọ́. Tọ́jú ìwà rẹ, gbogbo ibi tó bá ti bá ara rẹ pátápátá. Ìṣe onílé iṣẹ́ ńláńlá, ìṣe olóko òwò, ìwà ní mò ń gbé ní jókòó lórí àga ọlá pẹpẹpẹpẹ. Ìwà ló sì mọ́ ń yẹni bọ́lẹ̀ nígbà bá rábàbà rábàbà, ọ̀jẹ̀ ń lé orò, jẹ́ ń lé egúngún bò bá rábàbà dókè. Ṣùgbọ́n èéfín nìwà, kò sí bá a sì ṣe lè ṣe bòlò tí ò ní rùngbẹ́, ó sì rùngbẹ́ lọ́jọ́ kan. Nítorí ẹ lèmi ṣe ń ṣe atótónu pé gbogbo ibi tó o sì bá dé yìí náà sì dáa. Ìwọ náà mọ̀ yẹra rẹ wò. Èyí jẹ́ asáré mọ́ jump into conclusion lóòótọ́. Ẹni tó rí ọ, tó tẹ́wọ́ gbà ọ́, tí ń tọ́jú ẹ. Wọ́n ní ajá tí rí ni tí ń jùrù, tó sì wá rí ni tí ń gbó. Wọ́n ní ó ti ní nǹkan kan tó ṣẹlẹ̀ nù. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́sìn wa ẹ lórí Kaftan Television Yorùbá ti yín. Gbogbo atótónu tí mo sì mú sẹ́nu lóòrè ni òun náà ni pé ẹ jẹ́ àkọ́kọ́ mọ̀ yẹ ara wa wò. Ká mọ̀ wo irú àwọn ìwà tí à ń wù sí àwọn ènìyàn tó wà ní rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ wa. Nítorí pé a lè gan lọ́run, ohun tí ń bi ni yóò bí ni. Ẹ jẹ́ n dé òkè lọ́hùn ẹ kí n lè fi ẹsẹ̀ rajó díẹ̀. Nígbà tí màá bá fi padà dé, mo wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ, èmi àti àlejò mi náà láti tún máa jọ dé. Ẹ kú kalẹ̀, ẹ má tí ì lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan, mo ní orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀olúwa ṣeun ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀ rẹ́ ṣe rí Pretty Suzy, ẹlẹ́yinjú ẹ̀gẹ́, èyí fún jòwó. Tí mo ní mo fẹ́ lọ gbé sórí ìjókòó, wọ́n ti wá wà ń kalẹ̀ báyìí, wọ́n ti wà ń digbí. Ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀, ẹ̀yin náà ẹ ṣé. Mi ò kàn lóhùn tí yín yẹn, ohùn yín yẹn máa ń dá mi lọ́rùn tẹ bá ti ń sọ.
Èmi náà lè ya ohun àwọn bá mi kan ní ẹ̀rọ ṣe dáadáa lẹ dé.
Àbí o. Dáadáa la dé mà.
Gbogbo ilé ńkọ́?
Gbogbo ilé wa, àlàáfíà la wà.
Uncle mi náà ńkọ́?
Àlàáfíà náà wà.
Ah, uncle mi ń try.
Ọ̀ọ́.
Ọ̀ọ́, ó dùn mí tí wọ́n tẹ̀lé yín wálé.
Bẹ́ẹ̀ ni.
Èmi mi bá gba second bride price lọ́wọ́ wọn.
Wọ́n á fún yín, wọ́n á fún yín.
Wọ́n sì lè fi ránṣẹ́ sí mi.
Wọ́n á fún yín.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ọlọ́run á ṣàánú gbogbo wa.
Ẹ pẹ̀lẹ́ gan. Ẹ̀yin ará ilé tí rojú àlejò mi sì pé nígbà tí mò ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ máa sọ pé, "Ah, Ọlá má buyọ̀ já." Ẹ sọ pé mi ò buyọ̀ já. Pé wọ́n fine, wọ́n pretty.
Hallelujah.
Wọ́n tún ní hallelujah. Ah, kí ló dé tẹ́yin ọmọ ayé máa ń ṣe? Ẹ máa ń spiritualize everything. Kí ni gan?
Àkàfọpẹ́ fọ́lọ́run ni.
Àbí ẹ máa sọ pé, ẹ máa sọ pé thank you.
Ọlọ́run ló fún yàn ní nǹkan. Tí bá sọ thank you, ẹ ní you're welcome. Ṣé ẹ jẹ́ kúkú ní hallelujah, Ọlọ́run ló lògo.
Ó dáa bẹ́ẹ̀. Ẹ jẹ́ á dá gbogbo ògo padà fún Ọlọ́run. Ẹ mọ̀ pé èmi gan fẹ́ràn láti mú ọ sọ pé Ọlọ́run náà ni gbogbo nǹkan tí a bá ní. Ẹ rán létí rojú àlejò mi, ẹ sì rí bó ṣe máa lọ lórí ètò lẹ́nu pé á dùn alárinrin, á ní gbọ́gbọ́. Bẹ́ẹ̀ ṣe ti rí èmi àti sister mi, ẹ má rò pé a máa sọ nǹkan tí ẹ fẹ́ gbọ́ o. A ní sọ nǹkan tí ẹ fẹ́ gbọ́. A sọ nǹkan tí ẹ fẹ́ gbọ́. Ẹ má worry. Ìyá wa, ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé.
Ẹ̀yin ará ilé, ẹ kú dédé wòyí o. Ẹ kú gbogbo bó ṣe ń lọ.
Bó ṣe ń lọ.
Olúwa á jẹ́ kó túbọ̀ dájú báyìí lọ.
Àmín, àmín.
Well, orúkọ mi ni Afọlá Olúwa Ṣadé Ògo. Afọlá Olúwa Yímika. Aya Ọ̀ṣọ́bà. Ọmọ bíbí Abẹ́òkúta, Ogun State. Ẹ ṣé.
Àfọlá Olúwa Ṣadé Ògo.
Yes,
Ṣé mi gan wà ní ṣéǹjì orúkọ mi báyìí?
Ẹ lè ṣéǹjì ẹ̀.
Orúkọ tèmi náà ti ní ọlá nú.
Bẹ́ẹ̀ ni, ọlá ṣà ti wà nínú gbogbo ẹ̀.
Àfọlá Olúwa Ṣadé Ògo.
Yes o.
Ah, àǹtí tó ń wò mí yẹn. Ah, ẹ̀yin náà fẹ́ ṣéǹjì orúkọ yìí. It's free word. Wọ́n ti ní orúkọ tó bá wọn mọ̀.
Lọ́mọ ń jẹ́ lájò.
Lẹ́yìn odi, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti rí ojú yẹn, sì ti mọ̀ pé òdu náà ni ojú yìí. Wọ́n ń ṣe àìmọ̀ fún olóko tiyín, ṣùgbọ́n ẹ ti mọ̀ pé àwọn kan wà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tún rí wọn fún ìgbà àkọ́kọ́. Ẹ jẹ́ n sọ pé kí ẹ bá mi ṣe àfihàn gbogbo iṣẹ́ tí ẹ máa ń ṣe pátápátá.
Olórin ni mí, mo máa ń olórin ẹ̀mí, mo máa ń kọrin.
Ṣẹ́rù ń bà yín láti fi ẹ̀mí sẹ́yìn ẹ̀mí?
Mo fẹ̀mí sí náà ni.
Afọláṣadé.
Olórin ẹ̀mí.
Mo kọ́kọ́ gbọ́ olórin ni mí, mo wá pé, ah, olórin jọ yín.
Olórin Jésù. A máa ń kọrin káàkiri gbogbo church everywhere. Church tọ́lọ́run bá ní a lọ. Church mi wà tí ẹ̀mí mímọ́ máa ní don't go there, má lọ síbẹ̀, tá à ní lọ.
Tá a gbọdọ̀ lọ.
Tá a gbọdọ̀ lọ. Bẹ́ẹ̀ kò sí bówó yẹn ṣe lè pọ̀ tó wá ní à, a máa fún yín lówó, èló lówó yín, name your price. Tí a ní, Ọlọ́run máa ní má lọ. Ó dẹ̀ yẹ Ọlọ́run nǹkan tó ṣe ní ká má lọ tí a dẹ̀ ní lọ. So a máa ń kọrin ní wedding, party, burial, housewarming, ìkómọ. A máa ń ṣe iṣẹ́ ní studio, jingles, nǹkan kan. A tún máa ń ṣe eré orí ìtàgé tó jẹ́ gospel film, tó jẹ́ ti ẹ̀mí náà.
Ti ẹ̀mí.
Mo ti ṣe one or two eré báyẹn náà.
Mo sì rí yín tẹ ẹ̀sìn kan ní kò pẹ́ kò pẹ́ yìí. Ẹ sì pé Ọlá.
Wọ́n náwọn rí ta ṣe kan ní kò pẹ́ kò pẹ́.
Ẹ sì pé Ọlá kó wá bá yín kópa níbẹ̀.
Àǹtí mi Ọlá, ṣe láwọn kan wà tá a bá ṣe tán, á jàrà wá sí. Ẹ wá wọ́n rí.
Ó dáa.
So, kò jù bẹ́ẹ̀ lọ.
Ìmọ̀dó, ìmọ̀dó wọn pé three is a crowd.
Is a crowd.
Níbí báyìí.
Yes, so one on one, see me camera.
Ẹ ṣeun. Ṣé lẹ́yìn iṣẹ́ orin ẹ̀mí àti iṣẹ́ eré orí ìtàgé, ṣé ó tún ní àwọn iṣẹ́ mi tí ẹ tún máa ń ṣe?
Kò kí ń ṣe ní pé mo mú lókùnkúndùn náà. Mo máa ń ṣe àkàrà òyìnbó. At least mo ti ṣe àkàrà òyìnbó fún àwọn tó ṣe wedding, birthday. Mo máa ń ṣe àkàrà òyìnbó. Mo dẹ̀ máa ń decorate ilé, interior decor.
Interior decorator.
But mi ò fi bẹ́ẹ̀ mú ní òkúnkúndùn like that. But mo máa ń like wípé tí n bá dé ibì kan tí ibẹ̀ yẹn ò bá wà well organized, pé bóyá bẹ̀ rí jújù, ẹ̀hẹn, tí n bá ní àǹfààní àti fọwọ́ kan díẹ̀díẹ̀, mo máa ń fẹ́ràn pé kí nǹkan kan ṣáà dá ṣá, kí nǹkan ṣáà lẹ́wà. Bíbélì ní pé ohun gbogbo tí Ọlọ́run dá dáradára ni. So kò sí bí yàrá èèyàn yẹn ṣe lè rí àbí ilé ìgbàlejò èèyàn yẹn ṣe lè rí, tí ò bá tẹ́ mi lọ́rùn, mo lè sọ fún ẹni tí mo wá bá lálejò pé ṣé mo lè bá wọn tún ṣe díẹ̀. Mo kàn rí bí àwàdà tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé, but mo wá rí pé mo ní passion láti máa jẹ́ kí ibì kan ṣáà fine ṣá.
Passion láti máa Fine.
Tí n bá dé church náà ń gbà mí, kíní yẹn ó ti mọ́ mi lára. Màá ní à, "Pastor, ṣé mo lè bá yín decorate altar yín díẹ̀? Àmọ́ ẹ fún mi ní change díẹ̀ tí màá fi ra one or two things." Tó má dẹ̀ fún mi láǹfààní, mo máa ń rí pé inú mi máa ń dùn tó bá ṣe é yọ.
Nǹkan tẹ́ ẹ bá ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ọmọ gan tí ẹ gbọdọ̀ rẹwà báyìí náà. Irú ọmọ náà tó wá dé ibì kan, kó wá rí nǹkan kó mọ́, kó mọ́ rẹwà dáadáa.
Àǹtí Ọlá, Àǹtí Ọlá.
Ẹ mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni ó jẹ́.
Ẹ̀ṣẹ̀ ni. Bíbélì ní ẹni tó bá rí rere tí ò bá ṣe, wípé ẹ̀ṣẹ̀ ni.
Tí ò ṣe, Ẹ̀ṣẹ̀ ni, ẹ̀ṣẹ̀ ni. Ẹ jẹ́ ń ṣe báyìí. Ẹ máa ń ṣe àkàrà òyìnbó. Ṣé ẹ tún lọ kọ́ bí wọ́n ṣe ń ṣe àkàrà òyìnbó?
Mi ò kọ́ ṣá ní pàtó, but ìgbà tí mo wà ní yunifásítì, ọ̀rẹ́ mi kan tí a jọ máa ń gbélé ara wa. So àwọn wà, àwọn nílé sí àgọ́, ilé tèmi wà ní Ìjẹ̀bú. So táwọn bá wá sí Ìjẹ̀bú, wọ́n máa ń dé sọ́dọ̀ mi.
Ìjẹ̀bú Òde.
Ìjẹ̀bú Òde. Tèmi bá lọ sí school ní àgọ́, èmi á dé sọ́dọ̀ wọn.
Èmi á dé sọ́dọ̀
So àwọn máa ń ṣe, Sister Ìbíyẹmí náà ń jẹ́. Àwọn máa ń ṣe àkàrà òyìnbó yẹn. So láti ṣe bẹ̀rẹ̀ títí dé òpin, wọ́n á máa rán mi iṣẹ́. Ó yẹ ẹ̀yin ẹ fọ́ ẹyin yẹn, ẹ pò ó, ẹ̀yin ẹ mix flour.
Ọmọ lọ́mọ.
Gbogbo bó ṣe ń ṣe yẹn, ó ń ká sínú.
Nígbà tí èèyàn sì yọ ọ̀dẹ̀. Ẹ á ń fojú kó, fojú kó.
So ìjọ kan wọ́n kàn ní à, ẹ jọ̀ọ́ ẹ sáré bá mi ṣe àkàrà, tóun bá dé, òun máa wá cover ẹ̀ kí nǹkan bóun ṣe. Ah, mo dẹ̀ ṣe, ìgbà tó dẹ̀ jẹ́ ó ní à, ó dẹ̀ da o. So ìgbà tí mo wá dàgbà, mo èmi náà wá ń kà á díẹ̀ díẹ̀, fi díẹ̀ kún, bó ṣe lè ṣe soft tó máa wà fluffy.
Nígbà Foundation ti wà ńbẹ̀.
So mo ṣàṣe wá mọ̀ ṣe díẹ̀ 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 ni tó fi pé mo wá mọ̀ díẹ̀. Ẹ mọ̀ pé mi tí dé category àwọn kan tó jẹ́ pé wọ́n tún lọ abroad lọ study more about it.
Study. Ẹ máa ń ṣe àkàrà òyìnbó tó jẹ́ pé ẹ̀yin náà máa gba owó táwọn ẹ̀ bá fẹ́ ṣe bóyá ọjọ́ ìbí, wọ́n á pè yín pé, "Ah, Sister Ṣadé o, a fẹ́ ṣe." Ṣé ẹ ti ṣe débi pé a fẹ́ ṣe ìgbéyàwó?
Mo ti ṣe fún oní ìyàwó rí. Mo máa ń ṣe fún wọn, but not too much like that. Ó ní nǹkan tí mo ṣe bí ìgbà tí steps ṣì máa ń reign. Seven steps. Mo ṣe fún àǹtí yẹn nígbà yẹn. It was wonderful. Mo máa
Ẹ ṣe wá wò pé kí ẹ kúkú tún lọ kọ́ ẹ̀kọ́ sí, kí ẹ kúkú mú un gẹ́gẹ́ bí iṣẹ́ lẹ́gbẹ̀ẹ́ kan.
Ṣé rí mummy wa, Iṣẹ́ orin, iṣẹ́ ni lọ́tọ̀.
Iṣẹ́ ni.
Iṣẹ́ ni. Bí mo ṣe ń sọ fún yín lẹ́ẹ̀kan, mo lọ ìṣọ́ òru kan ní ọjọ́ Wednesday. A dẹ̀ ṣe orin títí tí ilẹ̀ fi mọ́ mà. Ìgbà tí mo máa délé, ó rẹ̀ mí débi pé téèyàn kan bá pè pé kí n wá kọrin, mo lè má lè dá lóhùn. Níbi
Ẹ fẹ́ lè sọ pé ẹ ṣá, ẹ dákun.
Ah, níbi tó rẹ̀ mí dé. So mo wá rí pé mo máa ń wà occupied pẹ̀lú iṣẹ́ orin. Bẹ́ẹ̀ ni, ní àárọ̀ Wednesday mo wà ní studio, mo ń produce ọ̀rẹ́ mi kan. A dẹ̀ wà níbẹ̀ títí di 7. Láti ibẹ̀, Kétu ní studio yẹn wà. Láti studio yẹn ni mo ti gbéra tí mo lọ sí Redemption Camp lọ ṣe rehearsal yẹn. Tí mo wá padà, mi ò dá mi, mi ò lọlé rárá ní Wednesday títí di àárọ̀ Thursday kí n tó wálé.
Tó wálé.
So iṣẹ́ orin tí èèyàn bá ń ṣe, tó bá fẹ́ mú iṣẹ́ mi mọ̀, èèyàn máa fail somehow ní apá ibẹ̀ yẹn.
Lápá ibì kan.
It's either kó concentrate lórí iṣẹ́ orin or kó mú yẹn náà.
Ẹ ṣe àwò ẹ ní ẹ jáde nílé ní àárọ̀, ẹ sì padà sílé títí tó fi di àárọ̀ ọjọ́ kejì. Báwo lẹ ṣe wá ń ṣe ẹ̀yin àti daddy ní apá ibẹ̀ yẹn? Ká sáré sọ̀rọ̀ nípa yẹn díẹ̀ tí ò fi sí, nítorí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ni wọ́n fi taratara nífẹ̀ẹ́ sí. Bó bá tiẹ̀ lọ látàárọ̀, ó ṣá wálé lálẹ́.
Lálẹ́. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ̀mí mímọ́ ń ran gbogbo wa lọ́wọ́ ní ìwọ̀nba tí agbára wa gbé. Number one, wọ́n mọ program mi. Wọ́n ti ń jẹ́ kán yé wọn pé, à, mo máa lọ bí báyìí, mo máa lọ bí báyìí o. So àwọn wá help mi láti lọ kó àwọn ọmọ ní school. So wọ́n wà pẹ̀lú àwọn ọmọ, wọ́n dẹ̀ mọ ibi tí mò ń lọ. Ìgbà tí mo dé studio tí mò ń lọ, wọ́n pè mí, wọ́n bá èèyàn tí mo fẹ́ bá ṣiṣẹ́ sọ̀rọ̀, ọkàn wọn balẹ̀. Ìgbà tó di nǹkan bí aago 3 sí 4, ibo lẹ bá dé? Wọ́n mọ ibi tá bá dé. Ìgbà tí mo wá rò pé tí n bá ní kí n padà wá sílé, tí bá máa jẹun, tí bá máa wẹ̀, tí bá máa ṣe, mo lè ní mo fẹ́ sùn díẹ̀. Mi ò ní lè lọ sí vigil yẹn.
Vigil.
Mo kàn pé wọ́n ní pé ẹ ṣe jẹ́ kí n máa lọ direct. Wọ́n dẹ̀ fọwọ́ sí, wọ́n ní kí n máa lọ. Agreement àti ìfọwọ́sowọ́pọ̀, ẹ̀hẹn, tí òye wa bá ti yéra wa, a lè ṣe nǹkan tó wù wá.
Gẹ́gẹ́ bí lọ́kọ-láya.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ jẹ́ n mú ẹyọ kan yẹn, mo dìídì béèrè ìbéèrè yẹn nítorí ọ̀rọ̀ tí ẹ sọ délẹ̀. Nítorí ọ̀pọ̀lọpọ̀ olórin tàbí táwọn náà ń ṣiṣẹ́ tó máa ń gba àsìkò bí i tiyín ni wọ́n ń wò yín lé tí wọ́n sì ní irú àǹfààní yẹn. Tó jẹ́ pé wọ́n á sọ pé, "Ọkọ mi ò ní fún mi láyè, ọkọ mi ò ní fún mi láyè." Ìyá wa ní agreement, ìsọyépọ̀ àti ìfọwọ́sowọ́pọ̀. Ká jọ máa, wọ́n ní ká fi ọ̀tún wẹ ọ̀tún, ká fi òsì wẹ òsì ọ̀tún. Òun náà ni ó máa jẹ́ kí ọwọ́ kó mọ́. Làwọn fi ń ṣe tó fi ń gúnrégé. Bí àtẹ̀yìn náà bá lè gbìyànjú láti gbọ́ ara yín yé dáadáa. Ẹ bóyá ẹ lo ọ̀pọ̀lọpọ̀ ìgbà ìyá wa bẹ́ẹ̀ wò pé ó lè jẹ́ àgbékalẹ̀ ẹlòmíì ni ọkọ ò ní nífẹ̀ẹ́ sí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bó sì ṣe wà ní dìkì ló wà ń gbàǹjà. Obìnrin míì náà kò fi ọkàn ẹ̀ lọ́kàn balẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nítorí pé ó ṣe irú iṣẹ́ orin yìí.
Bẹ́ẹ̀ni.
Yóò mọ̀ rojọ́ ni. Ẹbí bá ti lọ látàárọ̀, ẹ ní wálé ó dọjọ́ kẹta. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà dẹ̀ lélẹ̀ ló jẹ́ pé àwọn náà wọ́n tún, wọ́n ń fi àwọn iṣẹ́ ìkẹ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tún ní àwọn oríṣiríṣi tí wọ́n ń ṣe.
Wọ́n ń ṣe.
Ìyá wa, ọ̀rọ̀ sì pọ̀ tá jọ máa sọ. A fẹ́ dé òkè lọ́hùn ká rè fi ẹsẹ̀ rajó díẹ̀. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi ẹsẹ̀ rajó?
Tá máa kọ́kọ́ wò tá lè jó sí. Ẹ jẹ́ ká wo Baba Mode.
Baba Mode.
Baba Mode.
Láti ọwọ́ Ṣadé Ọ̀ṣọ́bà.
Ṣadé Ọ̀ṣọ́bà.
Àlejò mi ní ká lọ wo Baba Mode láti Ṣadé Ọ̀ṣọ́bà. Ká fi ẹsẹ̀ rajó ní káwọn náà kọ́ lè sinmi díẹ̀ nínú agodo wa ń bì. Tá a bá fi padà dé, a máa tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá a sọ. Ẹ kú kalẹ̀, má tí lọ síbi kankan. À ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi àti àlejò mi náà la jọ ń jíròrò lóòrè ni. Ẹ ti mọ̀ pé èmi ní ọ̀rẹ́ tó pọ̀, ọlá ọlọ́rẹ̀ tó pọ̀. A sì máa ṣe kí ni àjọmọ̀ jíròrò. Àlejò mi, wọ́n sì wà ń kalẹ̀, wọ́n wà níbí. Ẹ kú kalẹ̀ ìyá wa.
Ẹ ṣé
Ẹ ǹlẹ́. Ẹ ń sọ̀rọ̀ lọ nípa àwọn iṣẹ́ tí ẹ̀ ń ṣe. Ẹ sọ̀rọ̀ débi ẹni ẹ máa ń ṣe àkàrà òyìnbó. Èmi tí ẹ fẹ́ràn yín torí ń bá rí yín báyìí pé ẹ̀fọ́ wùmọ̀nù.
Ẹ̀yin lẹ ń ṣe àkàrà òyìnbó, ẹ̀yin lẹ ń ṣe interior decor, ẹ̀yin lẹ ń ṣe eré orí ìtàgé, ẹ̀yin lẹ tún ń kọrin. Tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin yìí, ó ti tó bí ọdún mélòó fún àǹfààní àwọn tó ṣẹ̀ ń rí yín fún ìgbà kan?
Okay. A ti ju 20 years lọ. Because that was 1998. So from 1998, but mo wá bẹ̀rẹ̀ sí ní gba party dáadáa ní àti 2002.
Ìyẹn dàbí 20 ọdún ó dín kan lè ti wá mú ní ọ̀kúnkúndùn iṣẹ́ orin.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì ti ní àwo ń ta tó pọ̀ rẹpẹtẹ bíi mélòó?
Bẹ́ẹ̀ni. Mo ti ní àwo mẹ́rin. Bẹ́ẹ̀ni, tí ẹyọ kọ̀ọ̀kan ní iṣẹ́ mẹ́sàn-án mẹ́sàn-án nínú.
Àwo mẹ́rin.
Mo dẹ̀ ti ní fídíò, give or take, fídíò bíi 10.
Ah, ẹ̀yin nìkan tán bí 10, ó ju bẹ́ẹ̀ lọ. Àlejò mi ní ó ju bẹ́ẹ̀ lọ gan. Ẹ jẹ́ n sáré sọ̀rọ̀ débi àwọn àwo orin yín. Mo dìídì béèrè ìbéèrè yẹn ni. Báwo lẹ ṣe máa ń ṣe, kí n sọ pé báwo lẹ ṣe máa ń tà á? Báwo lẹ ṣe máa ń mójútó títa ẹ̀ àwọn àwo orin bíi mẹ́rin tí ẹ ti ṣe kalẹ̀?
Okay. Èyí tó kọ́kọ́ jáde ni a pè àkọ́rí ẹ̀ ní Awesome Praise. Mo rántí pé lọ́dún yẹn lọ́hùn, ní nǹkan bí ọdún 7 sẹ́yìn, torí pé ọkọ mi pẹ̀lú àwọn tí wọ́n help ministry mi, àbí òun ni gbòógì ẹni tó help ministry. So ọdún 7 sẹ́yìn yẹn, a máa rent speaker lọ́tùn lósì àti engine, a máa gbé lọ sí Redemption Camp àti àwọn other churches tó máa ń ṣe convention ńlá ńlá wa fúnra wa. Èmi tí mo ṣe orin náà, a máa gbé, a máa máa ṣe báyìí. A máa máa play, àwọn èèyàn máa máa kọjá, wọ́n máa máa rà. There was one year we made close to 400,000. Another year, a pa 200,000. Kò tí ì mọ́ ànábọ̀ táwọn èèyàn ná fún wa o. Fake 1,000 wọ́n á ná fún wa. Ọdún kan Bẹ́ẹ̀ni, ọdún kan a rí 21,000 fake.
Nínú ilé Ọlọ́run. Káì káì.
Tó bá ti ra ọjà 150 là ń ta cassette yẹn gbà yẹn. Tó bá ti ra ọjà 150, àá fún wọn ní change ₦850.
Náírà.
So ẹ wá calculate ẹ̀.
Tó sì jẹ́ pé alẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ kíní máa ń bọ́ sí.
Alẹ́ rushing dẹ̀ máa wà. Àwọn tí wọ́n rántí orin mi, wọ́n máa mọ̀, èrò máa ń ṣù mọ́ wa lórí lálẹ́. Tó máa fẹ́ rà gbà fídíò, a tún máa gbé screen lọ, projector. Táwọn èèyàn máa dúró, tó máa wò ó, a máa máa tà. So à tà báyẹn fún bí ọdún 4. Àwọn èèyàn ti mọ spot wa, car park C àti car park F la máa ń dúró sí. Then ọkọ mi àtàwọn boys wa, a máa ń kó lọ sí Winners. Tó bá ṣe convention wọn, Ṣílò, wọ́n máa tà ń bẹ̀. A ṣáà máa ń gbé káàkiri, àwọn èèyàn dẹ̀ fúnra wa. So ìgbà tó yá, àwọn èèyàn wá sọ fún mi pé, "Ah, Ṣadé, ó ti ju level yẹn lọ, ó ṣe máa máa tà fúnra rẹ̀." Àwa kọjá àyè wa.
Ẹ kọjá àyè
A kọjá àyè wa. Àwa lọ Alábà. Wọ́n introduce èèyàn kan sí wa lálábà, a ṣáà débẹ̀, èèyàn yẹn ní kóun tó lè gbaṣẹ́ lọ́wọ́ wa, a máa san 50,000. Then a máa ra ọtí ńlá méjì, ọtí ẹyọ kan yìí 17,500. A máa ra méjì. Méjì yẹn jẹ́ bóyá 35,000.
Bẹ́ẹ̀ni, 35,000.
35,000. Then ó wá ní àwa fúnra wa, a máa print. A máa fóun lówó tó máa fi print pé òun máa fún wa lówó yẹn padà tóun bá ta tán.
Tajà.
Tajà tán. But èèyàn yẹn bí bó ṣe ń sọ̀rọ̀ pẹ̀lú ọtí nǹkan nǹkan tó ń sọ yẹn, ó jọ ẹni tó jẹ́ pé tó bá gba gbogbo owó yẹn kò ní ṣiṣẹ́ kan.
Kò ní sí kọ́bọ̀.
Bẹ́ẹ̀ ni. So a kàn decide láti má gbé fún marketer kankan. Lẹ́yìn èèyàn kan ní camp, àwọn, kí n forúkọ bò wọ́n láṣìírí, àfi tí a bá fẹ́ kí n polówó.
Ẹ má polówó wọn. Kán fúnra wọn wá síbí.
Bẹ́ẹ̀ ni, kán wá sọ̀rọ̀.
Wá sọ̀rọ̀.
So àwọn gbaṣẹ́ yẹn lọ́wọ́ wa lọ́dún yẹn lọ́hùn. Wọ́n bá wa tà dáadáa, àwọn èèyàn máa lọ ń béèrè lọ́wọ́ wọn, bá wa tà títí, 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 títí tó fi di pé CD tí ń kásẹ̀ ńlẹ̀.
Ó ti ń fẹ́ lọ díẹ̀díẹ̀.
Ó ti ń fẹ́ lọ. But the best place ẹ ti lè tà ní orí
Ayélujára.
Ayélujára, yes.
Ẹ ṣeun ìyá wa, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bọ̀, tí ẹ̀yin náà fẹ́ dàbí Ṣadé Ọ̀ṣọ́bà. Mo dìídì béèrè ìbéèrè yẹn nítorí tiyín ni tí ẹ wà nílé. Torí ọ̀pọ̀lọpọ̀ tẹ bá rí àwọn ọmọ olórin òde ìwòyí, wọ́n á ní, "Ah, ẹ marketer ní ń dà mí láàmú. Mò ń kọrin ju Ṣadé Ọ̀ṣọ́bà lọ." Ẹ̀yin fúnra yín ẹ lè di marketer ara tiyín. Ẹ jẹ́ n sọ báyìí pé, ẹ̀yin bí olórin tí gbogbo àgbáláyé mọ̀, orúkọ yín sì ti la àgbáyé já. Gbogbo èyí tó sì tún kù lẹ́yìn tẹ́yìn náà tún wù, Ọlọ́run á tún gbé yín débẹ̀ lágbára Ọlọ́run. Kí ni àwọn nǹkan tí iṣẹ́ tẹ̀ ń ṣe tó ń gbóná báyìí? Kí ni àwọn nǹkan yẹn lọ́wọ́?
Tó ń gbóná àti tí mò ń ṣe presently?
Tẹ̀ ń ṣe lọ́wọ́ nídìí iṣẹ́ orin ni o. Mo sì ń lọ sí ìdí iṣẹ́ orí ìtàgé.
Okay. Ọdún 2 sẹ́yìn, kíní kankan sọ sí mi lọ́kàn pé tí Ọlọ́run bá ti fún ẹ lórin, má bò mọ́ra, má bò mọ́ra. So that was 2018. So gbà tí mo dé láti South Africa ni mo gbọ́ Ohùn yẹn.
Ohùn yẹn.
Àti gbà yẹn, tí n bá ti receive any orin tí mo kọ, màá pe ọkọ mi, gbọ́ orin, tó bá ní ó dáa, mo ń lọ studio nìyẹn, mo ń lọ studio. So ó ti jẹ́ kí n wà busy débi pé I'm always in studio recording a song, because èèyàn ò mọ eléyìí tí tó máa ṣe níbẹ̀.
tó máa ṣe.
Bíbélì tẹ̀ ní pé cast your bread upon many waters, pé da bread yẹ. Mi mọ direct interpretation Yorùbá o, but ní English, nǹkan tó mean pé fi nǹkan ẹ bread yẹ sórí omi, after many days á pọ̀ sí i. So má bò ó mọ́lẹ̀. Bí ìgbà tá a ní torchlight ní ta fi sábẹ́ abẹ́ table. For that reason tí mo ti wá ní àwọn orin tí mo ti record yẹn, mo ti record ẹ̀, shooting of the videos ló wá kàn sí. And my kind of person, àdápé lọ́lọ́run dá mi, àdá jiná, mi ń ṣe half done, mi ń ṣe half bake. So tí n bá fẹ́ ya fídíò, mi ò kì í like fídíò mi kó má make sense. Mo máa like tẹ́ pé táwọn èèyàn bá rí all over the world.
Ìyá Ojúlówó.
Ojúlówó. So mi ò ń kánjú ṣe bí àwọn kan tó máa bẹ ọkọ mi, ah, a fẹ́ ya fídíò 200,000 la ní, kò sí fídíò 200,000 anywhere. So Tó máa ṣe é mú jáde anywhere, tẹ́ pé tí wọ́n bá fẹ́ fún ẹ l'award, wọ́n á rí i pé eléyìí ó tó gba award, ó débẹ̀, ó jiná dáadáa.
tí ó ṣe é mú jáde. Ó débẹ̀.
So àwọn fídíò yẹn, ó ní kan tí mo ṣe cover fún international artist kan, ìyẹn ló wà lójú ọpọ́n báyìí. Ẹ̀ tí yẹn bá ti sọ̀kalẹ̀ 3 months later.
Orin wo lẹ fi kọ?
Mo ṣe cover ni.
Ẹ ṣe àwò.
I Look to You ní title ẹ̀, by Whitney Houston. So mo wá fi African Flavour sí bàtà.
flavour sí. Ṣebí ó ti jáde?
nǹkan kan. Ó ti kò ì jáde. Mo fẹ́ kí fídíò ẹ̀ kó jáde, but èyí tó tí ó wà ń ta báyìí báyìí tó ṣẹ̀ṣẹ̀ jáde, tó bá jẹ́ yẹn lẹ béèrè, ìyẹn Product of Grace.
Kò tíì jáde. Product of Grace.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe àwọ̀, inspiration ló wà behind Product of Grace.
Lórúkọ Jésù, gbogbo wa máa ráàánú gbà.
Àmín.
Grace mi ni Oore ọ̀fẹ́.
Àmín o. Oore ọ̀fẹ́. Bẹ́ẹ̀ ni.
Kò sẹ́ni tó mọ̀ ọ́n ṣe tán.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run kàn fún Ọlọ́run kàn God bless you, ma.
Oore ọ̀fẹ́ là ń rí gbà.
Oore ọ̀fẹ́ ní gbogbo wa pátápátá ń rí gbà. Kò sẹ́ni tó jẹ́ lámọ̀ ṣe tán àbí lá perfect, no la perfect.
Pínpín.
Praise the Lord. So orin yìí, Product of Grace yìí, alábàápín oore ọ̀fẹ́ ni pé I'm not worth it, mi ò pé, but oore ọ̀fẹ́ Ọlọ́run La rí gbà ló wá jẹ́ ká di pípé.
Ẹ pé. Lẹ rí gbà. Ká di pípé.
So orin yẹn, storyline ẹ̀ ni wípé èèyàn tí wọ́n kọ̀ sílẹ̀, èèyàn tí wọ́n rò pin, and nínú story yẹn, ó bá mi wí. Èmi ní 90% story yẹn ń bá wí. Èèyàn tí wọ́n gbogbo èèyàn sọ wípé kò lè jẹ́ nǹkan kan láyé, kò sí bó ṣe lè ṣe ṣe, kò sọ́nà tó lè gbà. Bí ìgbà tí wọ́n lọ lé aláwo lọ wò ó ni tán sọ fún wọn wípé èèyàn yìí ẹ̀ wọ́n fi ronú báyìí pé kò lè gba wájú school kọjá.
Wọ́n fi orí onítọ̀, wọ́n fi rán mú báyìí.
Torí gbogbo nǹkan tó tiẹ̀ yí mi ká gan, ó fẹ́ jẹ́ kó rí bẹ́ẹ̀. Mi ní bàbá, mi níyà, a dẹ̀ lọ school. Wọ́n tún ní à Ṣáadé kò lè ṣe wedding, ó máa gbóyún lẹ́gbẹ̀ẹ́ kan náà, ọmọ tó bẹ lẹ́nu fẹ́lẹ́fẹ́lẹ́ yẹn. Mo ṣe wedding, ìlú gbọ́, Abẹ́òkúta mi jìjìjìjìjì. Ẹ́ oore ọ̀fẹ́ ni.
Oore ọ̀fẹ́ ni.
Oore ọ̀fẹ́ ni.
Ẹ sì tún wá ń fọhùn pàápàá níbi gíga.
Something like that, níbi gíga. Oore ọ̀fẹ́ ni. So ìgbà tí orin yẹn wá, actually ma ṣe ní nǹkan tọ́lọ́run bá fẹ́ sọ di nílá mọ́yàn lọ́wọ́, èèyàn ń kà sí. Orin méjì ló wá sí mi ní mind. Ṣùgbọ́n tí mo dọ́dọ̀ producer pé mo fẹ́ ṣe orin, ẹ̀mí mímọ́ ṣàǹṣe gbìgbìgbì lọ́kàn mi pé drop orin yìí. Ìgbà yẹn chorus nìkan ló wà lẹ́nu mi o, drop ẹ̀. Wọ́n á sọ fún bàbá mi, mo ní ọ̀tọ̀ lórin tí mo gbé wá o, mo ti wà ní, mo ti wọnú kíní tán máa ń wọ̀ yẹn. Mo ní ọ̀tọ̀ ní orin tí mo gbé wá o, àmọ́ kíní kan ń dún gbìgbìgbì, jẹ́ nǹkan.
Èyí tí
Ó ní ẹ kọ́.
Ẹ kọ́.
Kọ́. Ah, mo ṣe kọ́.
Kọ́ ká wò ó.
Mo ṣe kọ́, ó kàn fi sẹ́gbẹ̀ẹ́ kan.
Ó wá pò díẹ̀, ó pò díẹ̀, wá send ẹ̀ sí mi. Mo wá rí i pé ó make sense.
Ó ń dùn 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 dáadáa.
Ó dẹ̀ ó dún dáadáa. Yorùbá ni o, wá ní English díẹ̀ nú. Mo wá kọ tán. It talks about the story of my life ní story yẹn. Mo wá kọ tán. Orin yẹn ló kọ́kọ́ jáde nínú àwọn orin tí mo lọ record. So, ìgbà tá a ṣe tán, tá a fẹ́ ya fídíò ẹ̀, the last time tí mo wá mà, mo ní mo fẹ́ ká lo mummy Ṣọlá Ṣóbọ̀wálé, ṣe rántí?
Bẹ́ẹ̀ni.
But mi ò rí wọn, ọjọ́ dẹ̀ ń lọ.
Bẹ́ẹ̀ni.
Mo wá rí daddy wa Yẹmí Ṣódìmú. Mo wá sọ fún wọn, mo ní, "À, mo fẹ́ lo lágbájá báyìí." Wọ́n ní, à, pé wọ́n máa ń busy gan, pé wọ́n máa ń busy gan, bí mi ṣe lo èèyàn tó tún lórúkọ díẹ̀ tó dẹ̀ máa make sense. Wọ́n ṣe fún mi ní nọ́mbà mummy tí mo lò nínú fídíò yìí nìyẹn. Ìgbà tí mo dọ̀dọ̀ mummy yẹn, ta kó ta sọ, wọ́n kọ́kọ́ ní, à, àwọn ò ní interest, àwọn ò ráyè, àwọn ní programs everywhere. In fact, ìgbà tí mo kúrò lọ́dọ̀ wọn, inú mi bàjẹ́ gan. Wọ́n á sọ fún ẹ̀mí mímọ́ pé mi ò tiẹ̀ ṣe orin yẹn mọ́, bóyá Ọlọ́run ò tiẹ̀ pè mí gan. Ẹ̀mí mímọ́ sọ fún mi pé orin tóun fún mi ni mo tẹ̀ mọ́lẹ̀ báṣabàṣa yẹn, pé kí n má give up on orin yẹn o. Mo tiẹ̀ ti sún mi, mo ti gbé kúrò lọ́kàn. Ìyá yìí fúnra wọn, after one month náà pè mí lọ níbi táwọn ti ń ya fíìmù ní Enugu, lórí speed nínú hotel room, lórí speed kọ orin yẹn fún àwọn, torí mo send orin yẹn sí wọn wípé wọ́n gbọ́dọ̀ participate nínú orin yẹn. Àwọn náà wá bẹ̀rẹ̀ sí ní máa disturb wo èmi àtọkọ mi pé ẹ wá yaṣẹ́ yìí, ẹ wá yaṣẹ́ yìí.
Abẹ́rẹ́ Ọlọ́run.
A dẹ̀ wá lọ sílé wọn, a dẹ̀ yá. In fact, oore ọ̀fẹ́ Ọlọ́run kó máa bá gbogbo wa gbé.
Àmín Jésù.
Ẹni tó bá gbọ́ orin yẹn á mọ̀ wípé
Ó yẹ ẹ fẹnu yín kọ díẹ̀ fún wa bá a ti ń lọ ilé agbára. A wà rè é wò. A rè é wò.
Kí n fẹnu lásán kọ.
Ẹ fẹnu yín kọ. Bó ti ẹ̀ jẹ́ chorus ẹ̀ lásán. Ká wá lọ wò ó gangan.
Gangan gangan. Ok, orin yẹn ní: Mo ti ṣáko lọ, àti kọ̀ mí sílẹ̀. Àti gbàgbé mi, àti rò mí pin. Èmi gangan ti rora mi pin.
Àbí.
Àmọ́ lábẹ́ àkóso bó ti wù kórí o, àánú wá mi rí.
Káìkáì.
I'm a product of grace, yeah. I'm a product of grace.
I'm a product of grace.
Hallelujah. Come on.
Yeah.
I'm a product of grace.
Èmi ẹni ìkọ̀sílẹ̀ àná.
Yes, o.
Mo wá dẹni ìgbéga.
I'm a product of grace.
Ẹ̀yin ará ilé, méjì akọ gbogbo ẹ̀tàn bí. Ẹ jẹ́ ká lọ jókè lọ káwa náà ká lọ jẹ àǹfààní product of À ń padà bọ̀, ẹ kú kalẹ̀.
Hallelujah. grace.
Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tí yín. Níbi àti àlejò mi, Product of Grace. Ee ee, àmì Product of Grace. Ee ee ee, inú mi tiẹ̀ ti ń dùn kalẹ̀ nítorí pé orin o, ah, á rí mi ṣe ẹni o.
Á release ẹ̀.
Á release ẹ̀. Ah, ah, ọ̀gá, ẹ kí n kàn sọ pé more inspiration, more anointing, Láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè.
Amen. Amen.
Orin Product of Grace yìí, bóyá kí n sọ pé kí ni àwọn nǹkan tẹ́ ẹ bá pàdé, bóyá ìgbà tẹ́ ẹ ti sọ díẹ̀ díẹ̀ lẹ́gbẹ́nulé, bóyá ibi tẹ́ ẹ ti ń wá ẹni tẹ́ ẹ máa feature, tẹ́ ẹ máa jọ kópa nínú orin yẹn, kí ni àwọn nǹkan tẹ́ tún dojú kọ láti ya fídíò ẹ̀?
Ìdojúkọ ẹ̀ náà, ṣe mọ̀ pé nǹkan tí èèyàn bá ti plan fún, tó dẹ̀ gbàdúrà towards ẹ̀, tó bá ti máa rí ìdojúkọ kò ní pọ̀. Number one, disappointment díẹ̀díẹ̀ wà, bí ẹni tó ti lóun fẹ́ ṣe tẹ́lẹ̀ kó lóun ò ṣe mọ́, bí kó wá jẹ́ gbà ẹ̀ lówó máa wá sáfẹ́rẹ́, ìyẹn wà ń bẹ̀. Then aráàánú gbà lórí ẹ̀ náà.
Àánú gbà. Ẹ jẹ́ n mú eléyìí ìdí tí mo fi bẹ̀rẹ̀, ẹ̀yin tẹ́ ń kọrin ẹ̀mí, mo rí bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ látòórọ̀ pé àyà fídíò, àyà fídíò. Ṣé àwọn bàá mi yín, àwọn máa ń ya fídíò fún àwọn olórin ni?
Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń ya fídíò fún olórin. Àwọn tí ya fídíò fún olórin púpọ̀ díẹ̀ náà. So, Product of Grace náà, ẹ rí pé orúkọ wọn ló wà ń bẹ̀, Paul Ọ̀ṣọ́ba ni wọ́n máa ń ya.
Ó dàbí ìgbà tó yẹ pé àkókò sọ pé ẹ̀yin o, ẹ̀yin o, insurance cover.
Ó cover, ó cover to some extent.
Ó cover yín o.
Bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni.
Ó dà. Iṣẹ́ orin ẹ̀mí Lọ́dọ̀ yín, àwọn aráalé wọ́n fẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀. Kí ni nǹkan tí ẹ lè rí sọ sí iṣẹ́ orin ẹ̀mí? Kí ni orin ẹ̀mí túmọ̀ sí lọ́dọ̀ tìyín?
Iṣẹ́ agbára ni o. Anything tó bá ti mú ẹ̀mí mímọ́ dání, èèyàn gbọ́dọ̀ máa ṣọ́ra ṣe. Bí ẹni tó lóyún ni, tó lọ ń ṣe high jump. Òun lọ̀rọ̀ orin ẹ̀mí.
Ó ṣe tán tí ó
Because tá bá wo ìṣẹ̀bẹ̀rẹ̀ Genesis orin yìí, a rí wípé àwọn baba ńlá kú baba wọn kan ló kọ́ lọ́run.
Àwọn baba ńlá kú.
Iṣẹ́ wọn ni lọ́run. Ìgbéraga yìí, ó pẹ̀lú nǹkan àkọ́kọ́ tó máa ń kọ́kọ́ finish, tó máa ń já àwọn èèyàn kulẹ̀, tó ti já àwọn baba ńlá kú baba wọn yẹn, tó ti já wọn kulẹ̀.
Tó já wọn kulẹ̀.
Torí pé orin ẹ̀mí ló ń kọ. Kò ń ṣe orin ayé.
Bẹ́ẹ̀ni, orin ẹ̀mí
Bíbélì ní pé ó ń kọ orin yin Ọlọ́run ni.
Ọlọ́run,
Ṣùgbọ́n ṣá, àkọsílẹ̀ ti dúró wípé ó máa gbéraga, ó máa jọra ẹ̀ lójú. So gẹ́gẹ́ bí iṣẹ́ olórin ẹ̀mí, ohun tó ta máa kọ́kọ́ ń dojúkọ ni àkọ́kọ́ rí pé wàá máa rò pé o tó, o ti tó tán. À ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ̀ ń sọ nípa ọ̀kadà wípé ẹ ṣì ń fly bike.
Bẹ́ẹ̀ni, kò sí tí ń lè gọ̀kadà lọ.
Èmi náà fly bike. Mo ń jáde ní ìjọ wọ́n pè mí sí.
Bẹ́ẹ̀ ti tó, bẹ́ẹ̀ ti rẹwà.
Ẹ fi yẹn lẹ̀ o, màmá.
Bẹ́ẹ̀ ṣe rin gidi rin
Ẹ fi yẹn lẹ̀. Wọ́n pè mí kí wá kọrin níbì kan ńjọ́ kan. Ó dọ̀pọ̀ yìí dẹ̀ wá mú close to 1 hour la fi wà lójú kan náà. N kàn sọ fún àwọn tó ń tẹ̀lé mi, èèyàn tí mo mọ̀ pé ó wà important jù, mo ní ó yá, bọ́lẹ̀, bọ́lẹ̀.
Ó yá, bọ́lẹ̀,
Kò ń ṣàkọ́kọ́, kò ń ṣe kejì. Ìgbà tí mo débi, ó ń yà àwọn èèyàn lẹ́nu pé orí ọ̀kadà mo ti bọ́lẹ̀. Kò yẹ pé mi ì ní mọ́tò. Ṣùgbọ́n ṣá, tíyàn bá lè rere ẹ̀ sílẹ̀, ẹlòmíà ní òun
Wọ́n á gun ọ̀kadà.
kó wọn á gọ̀kadà.
Iṣẹ́ yẹn á yà dúró ní.
Iṣẹ́ yẹn á yà dúró ni o. Ọlọ́run ṣé wọ́n ti fóun lówó. Ṣe rí iṣẹ́ orin ẹ̀mí, gbogbo yẹn ni ẹ̀mí mímọ́ ń rò. Ẹ pé wàá máa rò pé o ti tó tán, o ò tí ì jẹ́ nǹkan kan. Mà kò sẹ́ni tọ́lọ́run ò lè fà wá sílẹ̀ tó bá gbéraga. Tí Ọlọ́run bá lè fa odindi èṣù wá sílẹ̀ toró gbéraga, kò sẹ́ni tọ́lọ́run ò lè bring down low pátápátá. Wọ́n ní Ọlọ́run máa humble mi. Ẹni tọ́lọ́run bá humble.
Ọlọ́run máa humble èmi náà o.
Ọlọ́run máa humble mi, má jẹ́ ṣiṣẹ́ o.
Ṣùgbọ́n ẹ má jẹ́ kí wá ọwọ́ yín humble yín.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n ti kọ́kọ́ sọ síwájú, ìwà. Ẹlòmíì ò ní mọ̀ wípé òun ti ń hùwà oníwà. Because you want to be like lágbájá, you want to do like lágbájá. Lágbájá yẹn nínú ìwà ó ti ní nǹkan tó dẹ̀ mi ṣe ń pè yàn kọ́kọ́ ní my mother in the Lord, my daddy in the Lord.
Kábíyèsí.
Ìwà wo lẹ mọ̀ téèyàn yẹn ní tẹ́ wá ń cultivate ẹ̀, tẹ́ ń pè mọ́ra pé. So gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, ìwà wa gbọ́dọ̀ mú ti Jésù. Ó gbọ́dọ̀ pé pérépéré ní tèmi mọ̀ ọ́ níwọ̀nba tèmi o. Máa kò sẹ́ni tí mi lè kúnlẹ̀ fún. Ó ti tó ìgbà kan àwọn èèyàn fẹ́ sọ pé Sàṣàdé gan pàápàá gbogbo ẹ̀rẹ́ máa wọn ò ní respect yín mo ní ẹ fi respect sílẹ̀.
A ti ẹ̀ mọ̀ yín, ṣebí lọ́wọ́ kan tá a pè yín ní Kaftan Television Yorùbá náà lẹ jẹ́ wa ní gbèjègbèjọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí bíi tiyín báyìí náà la máa pè pé à ẹ sì wá bá wa kópa. Ṣé kí wọ́n tiẹ̀ pé à ń bọ̀ o, ó ṣe é ṣe kó pẹ́ díẹ̀ o, wọn ò tún ní dá wa lóhùn. Ẹ mọ̀ nìṣó ńlẹ̀.
Bí ẹ ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ sọ nípa ìwà. Ṣé rí, àwọn èèyàn ń tètè gbàgbé ìwà èèyàn mà. Ìwà yín yẹn kẹ̀lé ìwà èèyàn yẹn ló dẹ̀ máa ń sọ̀rọ̀ fún yàn later in future. Wọ́n á ní, "Ah, woman ọlá yẹn kò kí ń ṣe bẹ́ẹ̀ o."
Kò jẹ́ bẹ́ẹ̀.
Ẹ kí kò dáhùn, kò gbọ́ ni.
Kò gbọ́ ni.
Ìwà ni nǹkan tó ń pè ní Kristẹni nìyẹn. Kí ìwà Kristẹni yẹn kó lè sọ̀rọ̀ fún ẹ when you are not there, nígbà tó o bá sí ń bẹ̀. Kò ṣe pé, ah, mi ì fẹ́ sọ̀rọ̀ ilé. Mo ní mother in the Lord kan, wọ́n pa irọ́ kú.
Kábíyèsí Ọlọ́run.
Mo wá lọ kọrin ní Àbújá, mo wá dárúkọ wọn wípé mother in the Lord. Ọjọ́ yẹn mo stop láti máa pè wọ́n ní mother in the Lord.
Mother in the
Èèyàn tí mo wá sọ̀rọ̀ wọn lẹ́gbẹ̀ẹ́, ó ní, ẹ́ ìyá yẹn Nǹkan báyìí ló ṣe.
Ta ni?
Mo ti gbọ́ bó kíní ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bọ̀ tó ló ti mọ́ mi lára kí n máa pè wọ́n ní mother in the Lord. Nǹkan báyìí ló ṣe, à á jẹ́ pé irú ìwà kan náà nìyẹn, like mother like daughter.
Ah, kábíyèsí Ọlọ́run.
Ní ọjọ́ yẹn mo ti dẹ́kun àti máa ìyá yẹn gan, àwọn fúnra wa later hate mi torí mi yé sòótọ́ fún wọn wípé ẹ jẹ́ kí tòótọ́ yín jẹ́ tòótọ́. Ibi tí ẹ bá ní lọ, ẹ má sọ pé ẹ máa lọ.
Ẹ máa lọ.
Nǹkan tí ẹ ò ní lè ṣe, ẹ má sọ pé ẹ máa ṣe.
Ṣe.
Lára ìwà tá à ń sọ nìyẹn. Àwọn nǹkan kéékèèké, Bible sọ pé little folks, àwọn nǹkan kéékèèké tó ń ba agbo jẹ́ nìyẹn. Gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, káwọn èèyàn mọ̀ pé èèyàn yìí, èmi ń sìn olórin ẹ̀mí tèmi, mo máa ń like n look good.
Bẹ́ẹ̀ni, n tó dáa ni.
Ní ọkàn mi, Kò kí ń ṣe ẹ̀ṣẹ̀. Ọkọ mi dẹ̀ fẹ́. Tí mo ti rántí tó máa ní Sister Ṣadé, ẹ ṣe ṣe bẹ́ẹ̀, ṣe ṣe bẹ́ẹ̀, ṣe ṣe báyìí.
Ẹ ṣe ṣírí lẹ̀.
Ẹ ṣe ṣírí lẹ̀, ẹ bá bò kóru mú yín pa.
Wọ́n sì bu ẹ bò.
Ìwà wọn tó bá dẹ̀ ń sọ báyìí, ẹ lọ wò wá wọn dáadáa.
Nínú òru burúkú.
Ìwà wọn burú.
Ó burú jáì.
Ó burú jáì. Nínú ìwà wọn, olórin ẹ̀mí náà, wọn ò ní ẹ̀mí ìdáríjì. Ẹlòmíì tẹ́ bá ṣe.
Ẹ ṣe lé ní. Mo fẹ́ mọ̀ káńsó ni o.
Ẹlòmíì tẹ́ bá ṣe. Àǹtí tí mo fẹ́ sọ̀rọ̀ wọn yìí, tó bá gbọ́, wọn ò lè bínú torí pé a ṣe sọ̀rọ̀ yẹn ń jẹta. Ìgbà tí mò ń grow bọ̀, mo lọ kọrin ní church wọn, mi ò mọ̀ wọ́n rí. Bọ̀ wọn ò mọ̀ mí rí, mo ṣẹ̀ṣẹ̀ ń dàgbà ni. Wọ́n já microphone gbà lọ́wọ́ mi.
Kábíyèsí.
Wọ́n wá lọ gbé fún superstar ìgbà yẹn tó ń rè ní lọ́dún yẹn lọ́hùn.
Abẹ́ ẹ̀rọ lọ́hùn.
Kí ni yẹn dùn mí, mo fẹ́ sunkún. Níwọ̀nba Ó dùn mí gidi láàrin èrò, mo ti ń kọrin, àwọn èèyàn dẹ̀ ti ń jó, wọ́n dẹ̀ gbá microphone lọ́wọ́ mi kúrò àjò dẹ̀ gbé fẹ́lòmíì.
Yóò dùn yàn.
Ìgbà tá wá pàdé níbòmíì, àwa jọ ń ṣeré. Mo wá pè wọ́n, mo ní ṣé wọ́n mọ̀ mí? Wọ́n láwọn mọ̀ mí, ṣe bẹ́ẹ̀ mi ní kinní kan. Mo ní ṣé ẹ rántí nǹkan tẹ́ ẹ ṣe fún mi? Mo ní ẹ ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí. Àǹtí yẹn dẹ̀ lọ jókòó, wọ́n sun ẹkún, sun ẹkún, sun ẹkún. Nígbà tá a pàdé níjẹta, wọ́n ní wọ́n tún sọ fún àwọn èèyàn, àwọn olórin wípé àwọn ti ṣe àǹtí ní ẹ̀ṣẹ̀ tí ò yẹ kán dáríjì àwọn kan báyìí, kan báyìí làwọn ṣe o fún àǹtí yìí o. Bọ̀ ẹ wò ó ti ẹ̀ bá wọn gba ṣó. Mo ń bá àǹtí ìgbà ṣó, táwọn náà bá pè máa dá wọn lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀. Ìwà ìdáríjì. Kí wọ́n tó ṣe ẹ̀ rárá, mọ̀ wípé èèyàn ni.
Ẹ ṣé.
Dáríjì. Èèyàn ń jẹ́ èèyàn lówó, èèyàn sọ̀rọ̀ èèyàn láì dá. In fact, wọ́n lè bá ọkọ yín sùn. Wọ́n lè snatch iṣẹ́ yín. Àìmọye èèyàn tó ti gba iṣẹ́ mọ́ mi lọ́wọ́. Bọ̀dá yẹn lọ́hùn, tó bá ń wò lónìí, tó bá ń wò lónìí báyìí, wọ́n á ní èmi ni bọ̀gẹ́ yìí bá wí o. Wọ́n ti gba iṣẹ́ mọ́ mi, iṣẹ́ tó yẹ kí n ṣe, wọ́n gbà mọ́ mi lọ́wọ́. Wọ́n wà ní fídíò mi yìí, ọ̀rẹ́ ni, àti dọ̀rẹ́. Because mo máa ń dáríjì èèyàn lẹ́sẹ̀kẹsẹ̀ lára ìwà.
Ó ti dá nìyẹn.
Lára ìwà Kristẹni nìyẹn. Then ká sọ̀rọ̀, ká bá bẹ́ẹ̀. Mò ń bọ̀ mi, kó jẹ́ mò ń bọ̀ mi.
Kó jẹ́ mò ń bọ̀.
Àwọn èèyàn máa fight fún yín wípé, ah, táǹtí yẹn ò bá wá, ó ní ohun tó dé ni. Gẹ́gẹ́ bí olórin ẹ̀mí. Ṣé gbogbo kíní náà, àwa olórin ẹ̀mí, a máa ń gbàdúrà sọ́lọ́, a dẹ̀ fẹ́ k'Ọlọ́run dá wa lóhùn.
Bẹ́ẹ̀ni.
Ṣé gbogbo kíní ẹ̀ báyìí ni olùfisùn èṣù ló máa lọ sọ fọ́lọ́run pé Wo nǹkan tó ṣe.
Ló ń fi sùn.
Ó sọ pé òun ń bọ̀.
Ó tiẹ̀ ní ẹnìkan tó bá mi sọ̀rọ̀ lọ́jọ́ kan, ìyá wa, ẹ má bínú. Ẹni yẹn ní, ẹ dákun, ṣé àwọn olórin ẹ̀mí, ṣé wọn ò ń yé gbọ́ ìwàásù? Ṣé àwọn kan máa ń lọ kọrin ẹ̀mí?
Wọ́n jókòó gbọ́
Ṣé wọ́n máa ń jókòó gbọ́ ìwàásù pàápàá? Kí ni dé? Ẹ dákun, gbogbo wa pátápátá. Ìbéèrè tí mo béèrè lọ́wọ́ yín, òun náà ni pé, iṣẹ́ orin ẹ̀mí, kí ló túmọ̀ sí lọ́dọ̀ tiyín? A mọ̀ pé tá bá ní kí ẹ máa sọ láti èní títí di ọ̀la, ilẹ̀ ó ṣú, ilẹ̀ ó tún mọ́. Nítorí pé gbogbo àwọn nǹkan tí ò tẹ́ yín lọ́rùn náà lẹ ti bú síta. Ẹ jẹ́ n sáré bọ́ sí ìdí iṣẹ́ tíátà, ìṣẹ́jú kan la ní, àsìkò wa ti sáré. Eré orí ìtàgé, ẹ sì mọ̀ padà wá. Àbí ẹ ní padà wá? Ẹ wá o.
Ń wá.
Ẹ wá. Nítorí àwọn èèyàn tí ẹ fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ orí ìtàgé. Èmi gan sí, ah, ọ̀gá ọ̀la kí n tẹ̀ wọ́n sí ọ̀gá. Ẹ ó yá, ní ìṣẹ́jú kan, ní ìṣẹ́jú kan. Àwọn iṣẹ́ orí ìtàgé wo lẹ ṣẹ̀ṣẹ̀ ṣe ní kòpẹ́kòpẹ́ ká fi yẹn máa dágbére?
Gbogbo ìgbà COVID-19 yẹn ni mo, wọ́n ń pè ní skit ṣá ni. Èmi 20 minutes. Mo ṣe Orúkọ Ńlá níbi tí mo ti ṣe.
Fíìmù 20 minutes kì í ṣe skit.
Kì í ṣe, skit lèmi kúkú
Bóyá ká sọ pé short drama.
Okay, short drama, 20 minutes, 15 minutes, yeah. Mo ṣe Orúkọ Ńlá tí mo ti ṣe ìyá òòṣà nínú ẹ̀ tí mo burú gan, tí mo ṣe oríṣiríṣi. Mo ṣe ìkan náà, saving time. Ká máa, as Christian, a máa ń gbára wa lákòókò. A máa sọ pé a máa débì kan ní time, à ní débẹ̀. So mo ṣe ìyàwó pastor tí mi jẹ́ kọ́kọ́ mi lọ sí ibi tó yẹ kó ti ṣe oríire, níbi tí mo ti lọ make up, tí mo ti pẹ́ pẹ́ pẹ́. Mo ṣe ìyẹn. Mo ṣe ìkan reward. Reward ni ẹ̀san. Ṣé ẹ̀san ni?
Bẹ́ẹ̀ni.
N tó bá ṣe ló, Ẹ̀hẹn.
Ẹ̀san ni. Tó bá ṣe ló gbà o.
Ló máa gbà. Mo rí èèyàn kan lójú títì, mo bú, mo nà án, mo ṣe. Mo dẹ̀ fẹ́ lọ ráàánú gbà. Ìgbà tí màá dé ibi tí màá ti ráàánú gbà, mo bá èèyàn yẹn ń bẹ̀. Òun ló ní àǹfààní láti sọ bóyá kán ṣe mí láàánú làbí rárá.
Lóore àbí bẹ́ẹ̀ kọ́.
Ìwà tèmi gan ti fi wọ́n wípé mi ò tọ́ sí àánú yẹn. Mo ṣáà ṣe bí mẹ́fà sí méje yẹn ní tó jẹ́ èmi ni mo ní àwọn yẹn. Then ní àwọn eré orí ìtàgé ńlá tí mo ti ṣe, tí mo ti bá àwọn èèyàn ṣe, mo ti ṣe bí márùn-ún.
Bá àwọn èèyàn ṣe.
Mo ti ṣe kan, Ah, àwọn orúkọ yẹn sápá mọ́ mi lórí ní báyìí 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 báyìí. Prime Suspect, àwọn òyìnbó aláwọ̀ funfun gan wà nínú ìyẹn. Mo ṣe ìkan pẹ̀lú àwọn South Africa, ìyẹn ń jẹ́ Echoes of Time. Ìyẹn ń jẹ́ Echoes of Time. Mo ṣáà ti ṣe bíi márùn sí mẹ́fà.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ jẹ́ ń ṣe báyìí, ìjọ́ tẹ́ bá máa padà wá òun, ẹ ṣèlérí gbogbo bí iṣu ṣe kún, bí ọ̀bẹ ṣe bẹ́ nídìí iṣẹ́ eré orí ìtàgé, òun lẹ́wàá sọ fún wa. Ṣé ẹ ti ṣèlérí?
Ah, ń sọ.
Ẹ ti ṣèlérí.
Sọ, bàtàgbàrà mi.
Ẹ jẹ́ fún àlejò mi ní àǹfààní kí wọ́n ṣe àfihàn gbogbo ibi tí èyí tún ti lè pàdé wọn. Tẹ́yin bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tó sì kù tó sì ń gbé yín nú tẹ́ fẹ́ bá wọn sọ, ẹ bá sọ gbogbo ibi tí ẹ ti àwọn aráalé ti lè pàdé yín.
Okay, ẹ lè pàdé mi lórí Facebook, Ṣadé Ọ̀ṣọ́bà. The same thing with IG, Instagram àti YouTube.
Ṣadé Ọ̀ṣọ́bà náà ni gbogbo ibi tẹ́ ti máa lè tẹ̀lé wọn.
Ṣadé Ọ̀ṣọ́bà. Bẹ́ẹ̀ni.
Ẹ lọ tẹ̀lé wọn lórí Instagram, Ṣadé Ọ̀ṣọ́bà. Ẹ lọ subscribe lórí YouTube channel wọn. Gbogbo bí wọ́n bá ṣe ń ju àwọn eré orí ìtàgé kéékèèké, ẹ mọ̀ rí. Gbogbo bí wọ́n bá ṣe ń ju àwọn orin irú Product of Grace yìí, ẹ rí ń bẹ̀. Ẹ rí gbogbo nǹkan tẹ́ bá fẹ́ mọ̀ nípa àlejò mi pátápátá. Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní kì í dùn púpọ̀, ṣókí báyìí òun náà ni ọbẹ̀ oge. Ó sì dá mi lójú pé bẹ́ẹ̀ ṣe gbádùn àlejò tèmi dọ́ba lénìí náà lè rí ẹ̀kọ́ kan tàbí méjì mú dá nínú gbogbo ọ̀tótónu tá a ti ń ṣe látàtàárọ̀. Wọ́n ní òjò ni wá, a ò bẹ́ nìkan ṣọ̀tá o, ẹni èjì rí lè jí ń pa. Ẹ́ kàǹkàǹkà kàǹkà. Ah, ah, ẹ má jẹ́ nǹkan ìtókù tí bá mi sàn ní tí wọ́n kọ.
Oh my God.
Orúkọ tèmi ò tí yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Ayọ̀olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí ó kọ́ mọ̀ bẹ́ẹ̀ dẹ́rẹ́. Ẹ̀ tẹ́ bá fẹ́ bẹ́ẹ̀ mi náà pàdé, gbogbo ẹ̀rọ ayélujára mi pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé, @Ọ̀nàbàjọ Ọláwálé. Kí ni mo pè é? @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, Kaftan TV Yorùbá orí YouTube wa, ẹ lọ subscribe lórí YouTube channel wa. Ẹ máa rí gbogbo àwọn àjàbalẹ̀ ètò tó ń kọ́ni lẹ́kọ̀ọ́, tó ń kọ́ni lóye, tó fúnni lọ́gbọ́n tá à ń jù síbẹ̀. Ẹ sì máa rí, ẹ máa rí ẹ̀kọ́ kọ́ ń bẹ̀. Ẹ lọ subscribe lórí YouTube channel wa. Tá a bá ṣe ń jù síbẹ̀, a máa máa fún yín ní notification pé a tún ti ju ìkan ògbóná fẹlifẹli. Mo ti wọ́n dágbére pé eré àtayọ̀ náà ni màá fi pàdé yín ní òwúrọ̀ ọ̀la. Sister mi, ẹ bá ń ju àwọn àpàlà yẹn, kẹ́yìn náà bá mi fi ju, ẹ bá mi fi kí àwọn aráalé pé ayọ̀ àtàlàáfíà làá mọ̀ pàdé o, gẹ́gẹ́ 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 gẹ́gẹ́.
Since I know Jesus, I have liberty. Oh, there is no trouble fún mi rárá. Kẹrẹtì kẹtì kẹrẹtì kẹtì ìgẹ́ ìgẹ́.
Gbà.
Since I know Jesus, I have liberty. Oh, there is no trouble Gan ni ìyá Fíjì ìròyìn o.
fún mi rárá. Tá fojú bá.
Gan ni ìyá Fíjì ìròyìn o. Tá fojú bá.
Ní Kaftan TV, Gani Ìyá Fíjì
ìròyìn o. Tá fojú bá.
Ìròyìn tó ń gbóná fẹ́lifẹ́li, ìròyìn tá fojú Mo ní eré adẹ́rìn pòṣónú, Tá fojú bá.
kò bá. ìròyìn o.
Ẹ mọ̀ wo Kaftan TV káfíńrí pàdé. Bye bye.
Bye.